Mo fẹ́ kẹ́ súre ọdún fún wa, fún gbogbo àgbáyé, gbogbo ibi tí àwòrán yìí máa dé, Oman, Dubai, London, America, gbogbo àgbáyé ni ọ̀rọ̀ yìí máa dé. Mo fẹ́ kẹ́ súre fún gbogbo àwọn tó rí orí ọ̀fẹ́ yẹn gbà báyìí.
Ayérayé Ọlọ́run ọ̀gá àgbà.
Kábíyèsí.
Onímájẹ̀mú ọba kò ṣe nǹkan.
Kábíyèsí.
Ọgbà nǹkan pàtì lọ́wọ́ ẹni tí ọ̀fẹ́ mú.
Kábíyèsí.
A ṣe yóò Olódùmarè, ọba tí ń jẹ́ mi.
Kábíyèsí.
Ọba tó láyé àtọ̀run.
Kábíyèsí.
Onímájẹ̀mú ọba ìmọ́lẹ̀.
Kábíyèsí o.
Jẹ́ gbogbo etí tí ń gbọ́rọ̀ mi yìí, onímájẹ̀mú ọba ìmọ́lẹ̀, jẹ́ kí wọ́n ṣoríire.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, ẹ ṣoríire.
Àmín Jésù.
Ọdún yìí, ọdún ayọ̀ ní ọ̀jẹ́.
Àmín Jésù.
Kò ní náwó òdì sí wa.
Àmín Jésù.
Kò ní gbọmọ lọ́wọ́ wa.
Àmín Jésù.
Kò ní gbaṣẹ́ lọ́wọ́ wa.
Àmín Jésù.
Kò ní gbà láàfíà wa.
Àmín Jésù.
Ẹnikẹ́ni tó bá pé wọ́n fi ayé ẹnikẹ́ni tí ń gbọ́rọ̀ mi yìí, Ọlọ́run ti kára ẹ̀ yọ́fọ̀ ní ọ̀run hàn.
Àmín Jésù.
Ilẹ̀ ó sì palẹ̀ rẹ̀ mọ́.
Àmín Jésù.
Àyàfi bí ọba tẹlẹ̀.
Àmín Jésù.
Àyàfi bí ọba mọmi.
Àmín Jésù.
Àyàfi bí ọba jiyọ̀.
Àmín Jésù.
Àyàfi tí ọba tara obìnrin jáde.
Àmín Jésù.
Inú abímọkú kì í dùn. Ẹnikẹ́ni tí máa bẹ ní ìdí ọ̀ràn yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ mi, inú rẹ̀ ò ní dùn.
Àmín Jésù.
Tọ́ba pọ́kọ̀ nẹ̀tẹ́tọ̀, tọ́ba pẹ́nu ẹ̀ là ń kò háì, tọ́ba pòun ò ní jẹ́ kẹ́ rógo yín lò, àyàfi bínú abímọkú bá má dùn lókun, inú rẹ̀ ò ní dùn.
Àmín Jésù.
Òkìkí yín ọ̀kẹ́ fáyọ̀.
Àmín.
Ẹ̀ẹ́rì tí ń ṣe.
Àmín.
Ọlọ́run ó fún yín ṣe.
Àmín.
Ìràwọ̀ pọ̀ lójú sẹ́mi, agbára wọn ò sì ká òṣùpá. Agbára yìí ò ní ká yín.
Àmín Jésù.
Ẹni kálukú òde bí ọfẹ́ dé.
Àmín.
Ọ̀ní ayọ̀ ńlá.
Àmín.
Ọkàn yín ọba.
Àmín.
Ẹ débi ẹ fẹ́.
Àmín.
Ibi rere sì láyé yín. Nínú ọdún yọ̀ọ́yá, ẹ máa lọ ọbẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Mo sọ lórúkọ Ọlọ́run alààyè, gbogbo ọ̀nà tó ti dí mọ́ ọkùnrin, èyí ó dí mọ́ obìnrin, iṣẹ́ ẹni tí wọ́n dá dúró níbi iṣẹ́, àtẹni tí ò rí ṣe, àtẹni tí ò rí ìwé ìgbà, ìwé tí ó fi gbèlú tí ò rí gbà, ní orúkọ Jésù, àjìwùláìlà, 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 ọba tí ìlànà fóònù lójú sẹ́mẹ̀, èjìbìrì bíjìbàbì, ọba tó fi rán jíǹkì erí, alágbára tó fi wé jíǹkì igi, ọba tó fi tọ́ jíǹkì ẹnu, gbogbo ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run ó fi jíǹkì yín.
Àmín Jésù.
Ọ̀ní ọ̀là fún yín.
Àmín Jésù.
Ọkàn yín ọba.
Àmín Jésù.
Ẹ débi ẹ fẹ́.
Àmín Jésù.
Ẹ gòkè àgbà.
Àmín Jésù.
Ìlú yín ọ̀dún.
Àmín.
Ìpè yín ọ̀fọ̀n.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ dé.
Àmín.
Kò gbọ́dọ̀ yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, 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 àmín. Ìwọ tọ́lọ́run bá ká orí ọ̀fẹ́ yìí mọ́, mo fẹ́ kó share fún ènìyàn márùn márùn péré, márùn márùn péré. Jésù Olúwa wa.